Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe lórí ọ̀rọ̀ òrìṣà Ògúnjayé? Òun la tún padà sí o. Ṣùgbọ́n ká tó wọnú gist, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko àti lẹ́yìn odi. Ọlọ́run Elédùmarè ọba láàánú á ṣàánú fún gbogbo yín. Ó yà wá lẹ́nu gbogbo igbe ariwo èyí tí à ń gbọ́ ní inú ààfin bàbá wa Erin Ńlá. Ẹ̀yin náà mọ̀ wípé kábíyèsí wọ́n ní sùúrù tó lórí ọ̀rọ̀ àwọn sísí wa gbogbo yìí. Ìtorí ẹ̀ ni bàbá wa Erin Ńlá ni wọ́n fi gbé òrìṣà yìí jáde wípé kí ó wá máa gbèjà Queen Naomi àti àwọn tó bá wà innocent nínú ààfin wọn. Wọ́n ní bí a ṣe gbọ́ o, àwọn olóyè wọ́n ní wọ́n wá bá bàbá wa Erin Ńlá nítorí pé a gbọ́ wípé àwọn mẹ́ta nínú àwọn àǹtí wa yìí, wọ́n ní àwọn rí òrìṣà yìí. Àǹtí wa tí ó kọ́kọ́ rí, wọ́n ní inú mirror ló ti rí. Wọ́n ló sáré, wọ́n ní mirror fọ́ torí nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ ó tóbi, bó ṣe sọ báyìí, mirror ló bá ní mirror fọ́ ló lọ pariwo ní ọ̀dọ̀ bàbá wa Erin Ńlá. Wọ́n ní àǹtí wa kejì tó rí, wọ́n ní ibi tí ó ti lọ ṣe ètùtù, wọ́n ní ibẹ̀ ló ti rí òrìṣà yìí. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni ẹlẹ́ẹ̀kẹta àǹtí wa tó rí, wọ́n ní inú mọ́tò ló ti rí, wọ́n ló yọ sí ní inú mọ́tò níbi mirror, wọ́n ní ó yọ sí báyìí. Wọ́n ní ṣe ló sọ fún driver pé kó park, kó park, kó park. Wọ́n ní bó ṣe dé palace báyìí, wọ́n ló kó gbogbo ẹrù ẹ̀, ó kúrò palace ni. Ìgbà tí gbogbo àwọn àǹtí wa dẹ̀ ti sá kúrò ní palace, wọ́n ní àwọn olóyè wa bá bàbá wa Erin Ńlá wípé kí ló dé tí kábíyèsí tí wọ́n gbé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí lórí òrìṣà Ògúnjayé, wípé nítorí pé ó ń dẹ́rù ba gbogbo àwọn tí ó ń rí. Wọ́n wá ní bàbá wa Erin Ńlá ń béèrè lọ́wọ́ wọn pé ṣé àwọn ti rí i rí ni? Wípé ṣé ó ti yọ sí àwọn ni? Wọ́n ní wọn ò lè sọ̀rọ̀. Wọ́n ní bàbá wa Erin Ńlá ní ẹni tó bá yọ sí, ó ní nǹkan burúkú ní inú ọkàn ẹ̀ ni, àbí ó ń gbèrò láti ṣe nǹkan burúkú ni. Wípé òrìṣà Ìjàyè yìí kò ní ever yọ sí èèyàn kankan tí ò bá ń ṣe pé ó ní ìwà burúkú tó fẹ́ ṣe àbí ó ń ro nǹkan burúkú nínú ọkàn ẹ̀. Wípé so kán má sọ nǹkan tó ń sọ yìí fún àwọn mọ́. Wípé nítorí pé àwọn mọ ipa tí wọ́n kó nínú ọ̀rọ̀ ààfin àwọn. Wípé àwọn ò dẹ̀ ní lajú àwọn sílẹ̀ kí nǹkan burúkú wá ṣẹlẹ̀ nínú ààfin àwọn. Wípé kí oníkálukú kó so ewé agbéjẹ́ mọ́wọ́. Nítorí pé àwọn jẹ́ ẹni tó láàánú, kò ń ṣe pé kí wọ́n wá máa take advantages àwọn, kó máa tẹ ojú àwọn mọ́lẹ̀. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní ààfin ní gbogbo ẹ̀ pa ríọ́ríọ́ ni nítorí òrìṣà yìí. Ṣé ẹ dẹ̀ ti mọ̀ pé wọ́n ní òrìṣà yìí ó ń dájọ́ fún àwọn èèyàn burúkú ni? Wàá gba ìdájọ́ ẹ̀ lórí ẹsẹ̀ ni. Àwọn tó sì ń yọ sí yẹn, ó ń warn wọn ni o. Wípé ẹ lọ sówó agbéjẹ́mọ́wọ́ o, ẹ lọ so ìwé agbéjẹ́mọ́wọ́ o. Ẹ̀yin èèyàn lé, gbogbo nǹkan tá à ń gbọ́ òun ni ariwo lọ́tùn lósì. Wọ́n ní àǹtí wa kan ní lẹ́yìn ìyàrá òun, òun gbọ́ tó ń dún bí àrá. Òun gbọ́ tó ń dún bí àrá lẹ́yìn yàrá òun níbi ilẹ̀kùn. Wípé òun gbọ́ tó ń dún bí àrá lẹ́yìn ibẹ̀. Gbogbo wọn ló ń rí nǹkan àbí méjì sọ lórí ọ̀rọ̀ òrìṣà yìí. Bí a ṣe gbọ́, wọ́n ní bàbá wa Erin Ńlá, wọ́n ní kò sí ṣíṣe, kò sáìṣe o. Ìgbésẹ̀ tí àwọn bá máa gbé làwọn máa gbé lórí ọ̀rọ̀ Queen Naomi. Wípé àwọn ò lè lajú àwọn sílẹ̀ kí ìyàwó àwọn wá wà níta forever. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé tí kábíyèsí ò bá gbé ìgbésẹ̀ yẹn, wọn ò ní jẹ́ kí Queen Naomi wọnú ààfin o. Nítorí pé wọ́n á tún ti lọ ro nǹkan míì tán tún máa ṣe láti má jẹ́ kí Queen Naomi wọnú ààfin. Bàbá wa Erin Ńlá mọ nǹkan tó ń ṣe. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Wọ́n ti mọ̀ pé ìgbésẹ̀ táwọn lè gbé nì tó lè mú Àwọn sisi wa gbogbo yìí tó lè mú wọn so ewé agbéjẹ́ mọ́wọ́. Nítorí àtìgbà tí kábíyèsí ti ń sọ fún wọn, "Ẹ jókòó ara yín jẹ́ síbi tí mo fi yín sí, ẹ fi ọ̀rọ̀ Queen Naomi sílẹ̀," wọn ò dáhùn. "Ẹ jókòó ara yín jẹ́ níbi tí mo fi yín sí, ẹ fi ọ̀rọ̀ Queen Naomi sílẹ̀," wọn ò dáhùn. Lọ́tùn lósì náà ń fa wàhálà, náà ń fa bìlísì lẹ́sẹ̀. Kábíyèsí ò dẹ̀ ní nǹkan tán lè ṣe ju pé kí wọ́n ja ìjà tí wọ́n ń jà yìí lọ. Pé tán bá rí nǹkan tó máa dẹ́rù bà wọ́n, bóyá wọ́n á jókòó ara wọn jẹ́. Lórí ọ̀rọ̀ immunity, bàbá wa Erin Ńlá, wọn ò fi ọ̀rọ̀ yìí falẹ̀ rárá. Torí a gbọ́ pé mẹ́ta nínú wọn ni wọ́n pinnu láti gba immunity lọ́wọ́ ẹ̀. Pé èyí máa ká wọn lọ́wọ́ kò láti máa ṣe ibi àbí láti máa jà tí ò lẹ́tọ̀ọ́ nínú ààfin bàbá wa Erin Ńlá. A gbọ́ pé ìgbà tí ọ̀rọ̀ àwọn olóyè yìí tí ó ṣẹlẹ̀ tí wọ́n wá bá bàbá wa Erin Ńlá, wọ́n ní wọ́n ń wojú ara wọn nígbà tí bàbá wa Erin Ńlá ní ṣé òrìṣà yìí yọ sí wọn ni. Wọ́n ní wọn ò lè sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, pé àwọn èèyàn kan ti lọ sá bá wọn lórí ọ̀rọ̀ yìí pé kí wọ́n wá bá wọn bá bàbá wa Erin Ńlá sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ní kábíyèsí ní ìgbésẹ̀ táwọn máa gbé làwọn máa gbé, kò séèyàn kan tó lè yí ìpinnu àwọn padà. Mi ì fẹ́ ṣe gist méjì lénìí, torí ẹ̀ ni mo fi ń kó gbogbo àwọn gist pọ̀. Ó tó bí gist mẹ́ta o. Ẹ̀yin náà mọ̀ wípé gbogbo ọ̀nà ni bàbá wa Erin Ńlá ń gbé láti fi ọkàn Queen Naomi balẹ̀. A gbọ́ wípé wọ́n ní kí Dr. Elizabeth kan lọ sí Royal Mansion, kan lọ bá Queen Naomi ńbẹ̀, nítorí pé wọn ò fẹ́ kí aya Dr. Elizabeth máa já nínú ààfin. Ṣùgbọ́n nǹkan tá a gbọ́ òun ni pé àwọn mélòó nínú wọn tó ń gbé inú ààfin tó yọ sí, tí òrìṣà yìí yọ sí, wọ́n ní wọ́n kó ẹrù wọn, wọ́n kúrò nínú ààfin ni o. So tá bá tún gbọ́ update lórí ẹ̀, a máa mú wá fún yín. Allegedly ní gbogbo àwọn nǹkan tí mo wá sọ fún yín o, mi ò bá bàbá wa Erin Ńlá gbé inú ààfin. Mo dúpẹ́ lórí channel yìí fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dúró tì wá. Bẹ́ẹ̀ ṣe ń comment, tẹ̀ ń like, tẹ̀ ń share gbogbo àwọn gist wa, gbogbo ẹ̀ la rí. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè o. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o. Gbogbo ẹ̀yin tí ẹ ti subscribe, ẹ subscribe sí channel wa so that tá bá ti post any gist, ẹ máa rí. Ọlọ́run á bá mi dùn yín nínú o. Oṣù August tá a mú yìí, oṣù àlàáfíà, oṣù ìdùnnú, oṣù ayọ̀, oṣù ìgbéga ló máa jẹ́ fún èmi àti yín. Wọn ò ní fi ẹnikẹ́ni ṣe àwátì àbí àwárí nínú wa. Ọlọ́run á dùn gbogbo wa nínú. Àwọn ọmọ wa, wọ́n á yàn, wọ́n á yanjú o. Bí mo ṣe máa ń sọ, orúkọ mi ò yí padà. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọn ò gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell yín, kẹ́ ẹ subscribe so that tá bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ni ọlá yín á máa lọ. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Ẹ má gbàgbé kẹ́ ẹ fún fídíò yìí ní thumbs up o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ọjọ́ ìbí lẹ́ni 1st of August, mo kí yín, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé. Ẹ̀yin celebrants 1st of August. Ah! Ọjọ́ ayọ̀ ni ọjọ́ birthday yín máa jẹ́ o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV, love you all.